Ọ̀wẹ́rẹ́ lọ́mọ aṣẹ́gilájẹ́, ìwòrì lọ́mọ alàpólà sọ̀rọ̀. Ògbìgbìkọ̀ ògbìgbìkọ̀ ó borí ìrókò, ó ké gbajẹ́ tán Ọ̀rúnmìlà wá dá lóhùn ó lálájẹ́ ẹni òní làkínú bí ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ilé iṣẹ́ wa ń bí Lutasma Record International, àràjẹmúṣokùn, àràjẹmúṣedẹ, àràjẹmúná, àràjẹmúlò ẹ̀ làwòrì ajẹ́kárájẹ́ fi tọ́mọ. Ìyẹn ni mo fi ń kí wa káàbọ̀ sórí ilé iṣẹ́ wa lénìí. Àtúntìdé bá a ṣe ń dé, àti bọ̀ bá a ṣe ń bọ̀, àwa la mú gbòòrò dùn, àtúntìdé. Èyí tá a fẹ́ mú wá lọ́tẹ̀ yìí òun ni ìbòdò oko tọdún eégún ti ìlú Dọ̀pẹ̀mú ní ìpínlẹ̀ Èkó. Kò ní bàjẹ́. Ìgbàlẹ̀ òun ni ẹ̀ ń wòye ti ìlú Dọ̀pẹ̀mú. Àrọ́bàdádé tó jẹ́ olórí eégún ti ìlú Dọ̀pẹ̀mú òun lẹ rí tó wà ní ìdúró yìí lára ògiri. Ọ̀yáwẹnú òun lẹ̀ ń wòye, ọ̀kàrà ní ìlọjẹ̀. Bẹ́ẹ̀ làwọn eégún ńláńlá lóríṣiríṣi ni wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ ògiri. Àjọ fòyìnbó ọmọ àárẹ̀, àjọ bàbá tẹnitẹni, ọmọ òfodófodó, ọmọ òfodòfo yàrá òjò tí fòyìnbó fodò ní mẹ̀kúnnú. Ọmọwùnmí òun náà ó wà ń bẹ̀. Gbẹ́bọlájà òun náà ò gbẹ́yìn nínú àwọn eégún alágbádá. Lébe lébe kèwú òun náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ẹyẹ bàmárèdí, ẹyẹ agbórí igi dákọ, ọ̀bùlọ̀yọ́ ti wá aṣọ ogun láyà. Ariwo dọ́là òun náà ò gbẹ́yìn nínú àwọn eégún tó wà. Ìyẹn ariwo dọ́là dọ́là, owó là ń kẹ́, ọmọ là ń gẹ̀ nínú àwọn eégún onídán tó wà nílùú Dọ̀pẹ̀mú nìyẹn. Ayélabọ́lá, bẹ́ẹ̀ ni òkìkí dọ́là, gbogbo wọn wà ń bẹ̀. Lábò mẹ́ṣin òbejì, ẹṣin bèjì wọn ayè ṣe èèyàn bèjì wọn ayọ̀rọ̀, ẹṣin àrùwá ti bẹ́ẹ̀ta làwọn ń lé ọlá ibi wọn gbé ń jọba lérí ọba. Àjọgbẹ̀rú májògbẹ̀kọ, ẹrú ní sin ni ẹ̀kọ́ kì í sìn yàn. Gbogbo àwọn eégún wọ̀nyí lẹ́yìn máa rí. Ògògó ẹ̀ nínú àwọn eégún ẹlẹ́bìtì tó wà nílùú Dọ̀pẹ̀mú nìyẹn. Wọ̀wọ̀ bí àdó òun náà ò gbẹ́yìn. Ebi ń pejò, Dágunró, Ọbádìméjì, Agbọmọlà, gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀. Oníkòyí náà kò gbẹ́yìn. Ajẹran òun ni ẹ̀ ń wò yìí ní eégún tó kọ́kọ́ jáde lẹ́yìn ìgbà tí àgọ́ ti bẹ́ tó ti wọlé láàárọ̀ kùtùkùtù. Ajẹran òun lẹ́rí tó jáde yìí. Ajẹran kìkìjà, ó jẹran mákàáyín. Akí bàbá wa Afógunlọ́wọ̀ tí wọ́n jẹ́ baálẹ̀ tìlú Dọ̀pẹ̀mú, baálẹ̀ baálẹ̀ ọkọ̀ ìlú, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún o. Ẹ̀ bẹ́ẹ̀ ni mò ń wo baálẹ̀ ìdí mángòrò, olóyè Taofik Ọ̀gábí, òun ló wà níwájú eégún ajẹran, òun ní ààrẹ ọ̀jẹ̀ ti ìlú Dọ̀pẹ̀mú. Ajẹranlẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ṣòro lọ́wọ́ yìí, kùtùkùtù làámùkọ̀ dájú ló fi ṣe eré ní ayọmọ ẹlòmíì lẹ́nu. Ìlú Dọ̀pẹ̀mú làwà níbi tá a gbé ń ṣọdún lọ́wọ́. Ẹ̀rí bí ajẹran bó ṣe ń ṣòro lọ́tún tó ń ṣòro lọ́sì. Bá a bá gbàgbé ní ọdún eégún tó kọjá tá a ṣe nílùú Dọ̀pẹ̀mú, eégún ajẹran yìí náà bó ṣe jáde nìyẹn tó dára lóríṣiríṣi eégún ńlá tó tóbi tá a yí dó fún ni. Ọ̀kọ̀ọ̀kan abìjà lẹ́rọ̀ à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Ẹ̀rí bó ṣe ń ṣòro. Bẹ́ẹ̀ ni ààrẹ ló dúró tì gbágbágbá àti àwọn olóyè ọ̀jẹ̀ tìlú Dọ̀pẹ̀mú, wọ́n dúró ti ajẹran gbágbágbá. Ẹ̀rí bó ṣe ń yalé gbogbo àwọn olóyè, yalé ẹbí, yalé ará, yalé ọ̀rẹ́, yalé ojúlùmọ̀. Ẹ ti rí mọ́yé ń kúnlẹ̀ tí wọ́n ń bẹ ajẹran pé kó má wò ó kanu píṣù lulẹ̀, torí eégún ńlá tó tóbi tá yìí dó fún ni eégún tí wọ́n òòṣà tí Dọ̀pẹ̀mú ń fobì sí sọmọ aráyé fẹ́ máa fojú di ni èèwọ̀. Ẹ̀rí bó ṣe ń dára. Olóyè Taofik Ọ̀gábí, ààrẹ ọ̀jẹ̀ tìlú Dọ̀pẹ̀mú, àkìyàn ẹkú ọdún. Òun lẹ rí tí àwọn onílù tí wọ́n ń fìlù pè yìí. Baálẹ̀ ìdí mọ́ngòrò, àròbálẹ̀ ọkọ̀ ìlú, ẹkú ọdún, ẹkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí, ọdọọdún là ń rógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọmọbì lórí àtẹ, ọdọọdún lẹ̀wá wà, ẹ máa wà lówó lọ́mọ lálàáfíà ara. Ẹ rí bí ajẹran bó ṣe ń ṣe bó ṣe wù ú, tó ń dára, tó ń ṣeré ọdún.
Ajẹran mákàáyín, ẹ̀rí bó ṣe ń dára. Eégún ńlá tó tóbi tó tá yídó fún ni ajẹran. Ẹ̀rí pé gbogbo àwọn obìnrin, gbogbo wọn ń kúnlẹ̀. Ajẹran lẹ́rí tó tún ti bẹ̀rẹ̀ sí ní dára yìí. Ó ṣàánú oní búkà yẹn, ó ṣàánú ẹ̀. Ààfin baálẹ̀ Dọ̀pẹ̀mú ìbẹ̀lẹ́rí tí ajẹran tó dé yìí. Bàbá wa Afógunlọ́wọ̀, ẹ kú ọdún, ẹ kú ìyèdún o. Ẹ rí àwọn ìyàwó ẹ, mo tẹ̀ tí ń wo àwọn ìyá àgan tìlú Ìgbẹ́sà àti àwọn obìnrin lóríṣiríṣi. Ẹ̀rí àwọn ni wọ́n ń kọrin. Ẹja gbóhùn látẹnu wọn kí mi náà fi sinmi díẹ̀, kí n fi dátọ́ mi. Ààfin baálẹ̀ òun lẹ́rí tí ajẹran tó ti kú òyì nígbà tí àwọn olóyè láti ìlú Ìgbẹ́sà, àwọn ìyá àgbà ọ̀jẹ̀ àti àwọn tí Dọ̀pẹ̀mú àtàwọn ìlú káàkiri káàkiri tó wọ́n bá wọn ṣọdún tó tẹ̀lé Èjìrẹ́ Òyìnlàkí ẹ̀ gẹ́gẹ́ bí ìyá àgàn tìlú Ìgbẹ́sà tí wọ́n wá. Àwọn lẹ́rí tí wọ́n ń dára lóríṣiríṣi, tí wọ́n kọ orin, tí wọ́n kí ajẹran lóríṣiríṣi yìí. Ajẹran lẹ́rí tóun náà tún ti ń dára káàkiri. Dọ̀pẹ̀mú làwà níbi tá a gbé ń ṣọdún lọ́wọ́. Ọdún eléyìí ò ní jáṣe mọ́ òun. Ẹ̀rí pé wọ́n tún ti wú ajẹran lórí. Onílù ló fìlù wú lórí o. Sábàdúmọ́ṣọ́ náà gbọ́ ni wàá sáré, gàǹbàrí ṣe olóògbọ́ ni wàá sáré, òun náà wá tún ṣòro, ó ń ṣòro. Ẹ má gbàgbé, ẹ máa lọ sí orí YouTube, ẹ máa tẹ Lutas TVC, kẹ máa download, kẹ máa like, kẹ máa share gbogbo fídíò wa. Ẹ subscribe sórí ẹ. Gbogbo fídíò wa tá à ń gbé jáde láti iléeṣẹ́ wa níbí Lutas Film Record International, ẹ máa gbádùn ẹ̀ dáadáa, kò ní bàjẹ́. Ẹ rí bí ajẹran bó ṣe ń dára, ẹ ń wo bí ajẹran bó ṣe ń dára lóríṣiríṣi. Ajẹran lẹ́rí tí àwọn olóyè tí wọ́n ń ṣe àríyá fún àwọn obìnrin tí wọ́n ń ṣàríyá fún yìí, ó ti ń fún wọn lówó. Àgúnlá olórin lẹ́ ń wò yìí láti orílẹ̀ Ayége. Ààfin kábíyèsí olú tìlú Agége, ibẹ̀ lẹ́rí tí ajẹran tó ti dé yìí. Kábíyèsí ọba Kamila Àkànní Síbà, olú ti ìlú Agége, akínyìn o kábíyèsí. Ọmọ onítìrẹ ọ̀fọ́nrán, ọmọ òwòrò ṣẹṣẹ níbà, ọmọ onímọ̀kún àjínà, ọmọ ẹlẹ́sà ànádòru, ọmọ ọlọ́rẹ̀ tó rẹ̀ lú ọ̀tà tó kún ṣọ́ṣọ́ṣọ́. Bí bá tún mí máa pí ọmọ olúwa búlẹ̀ nílùú Ọ̀tà, ọmọ ọlọ́ta odò, ọmọ aródẹdẹ wọ́mi. Àìrí bàbá ló ń ná owó tí wọ́n ń fi owó ránṣẹ́ sí àwọn tó wà ń sàlẹ̀ yìí. Kábíyèsí aláìlúwà.
Àjẹrán lẹ́rí ẹ̀ ń wò lọ́dọ̀ kábíyèsí lókè. Kò sára tájẹran ò lè dá. Ẹgbọ́n ohun tó nílùú ń sọ fún ajẹran, ó ní ìyá mi kò lè bẹ́, bàbá mi ò lè bẹ́, èmi nìkan tó wá ti bẹ́. Ajẹran ti dé sàlẹ̀ ṣá, àdúpẹ́. Ẹ rí i pé eégún ńlá tó tóbi tá yìí dó fún ni ajẹran nílùú Dọ̀pẹ̀mú, tí gbogbo àwọn atọ́kùnrin àtobìnrin gbogbo wọn ń dọ̀bálẹ̀, wọ́n ń kúnlẹ̀ fún ni. Kéégún tẹ̀ tó dé eégún tó yẹ pé kí ó tó di pé olórí eégún jáde, òun ló máa kọ́kọ́ síta ńgbà lẹ́yìn ìgbà tí àgan tó bá ti bẹ́. Eégún ńlá ni, òòṣà tí gbogbo ìlú Dọ̀pẹ̀mú ń sìn ni. Ajẹran lẹ́rí tó tún kí àwọn agbófinró, òun ló wà wájú mọ́tò patrol wọn yìí. Ẹ gbọ́ pé ọlọ́pàá náà ń kí wọn pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, torí oníṣẹ̀ṣe làwọn náà, púpọ̀ nù wọn oníṣẹ̀ṣe ni wọ́n, wọ́n kàn jẹ́ ọ̀rẹ́ aráàlú ni. Ẹ rí bí Ajẹran ṣe ń dára. Ajẹran wọ̀lú láti Dọ̀pẹ̀mú, ó dé Agége, ó tún dé Orílẹ̀, gbogbo bẹ̀ ló wọ́dé. Ẹ rí bó ṣe ń wọ̀lú, eégún ńlá ni. Ẹ rí bí Ajẹran ṣe ń dára lóríṣiríṣi, bẹ́ẹ̀ làwọn ọmọ ẹ̀yìn náà ni wọ́n ń dunnú, ni wọ́n ń jó, ni wọ́n ń yọ̀. Ẹ rí i pé Ajẹran tún ti bẹ̀rẹ̀ bóyá ṣe léṣìí. Ọ̀pọ̀lọpọ̀ baálẹ̀ di mọ́ngòrò tó tẹ̀lé ààrẹ tìlú Dọ̀pẹ̀mú ẹni èṣí náà bó ṣe ṣe nìyẹn. Bẹ́ẹ̀ jọba débi kan báyìí, ibi tí àǹjọ̀nú ẹ̀ bá ti yí sí oyí síbẹ̀ ni ẹ mọ̀ pé mọ́ńtò àdá ló wà lọ́wọ́ ẹ̀, àdá aláàmù. Ẹ̀ ń wo bí Ajẹran bó ṣe ń fi àdá dára. Ajẹran lẹ́rí tó ti wọlé yẹn, torí wọ́n ti da omi sílẹ̀, wọ́n ti da omi sọ́nà fún, ó ti wọlé. Ìgbàlẹ̀ lẹ́rí tí Ajẹran tó ti padà sí yìí. Ẹ̀ ń gbọ́ orin látẹnu àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ orin bó ṣe lọ lẹ́nu wọn tí wọ́n tún lu bàtà sí i.
Ààrẹ tìlú Dọ̀pẹ̀mú lẹ́rí tó dúró pẹ̀lú àwọn ẹgbẹ́ Bọ́ba Jíròrò yìí. Mo ti ń wo ààrẹ ẹgbẹ́ Bọ́ba Jíròrò, Olóyè Bashiru Ajayi, alágbà Baba Mariwo ti ìlú Òkè Ọ̀sà. Bẹ́ẹ̀ mo ń wo Olóbì Òrí, mo ń wo atọ́kùn tìlú Ìdímù àtàwọn ọmọ ẹgbẹ́ Bọ́ba Jíròrò Ayélogún Ìdílọ́gbọ̀n. Ẹ kú àdúró ti ara yín o. Ẹgbẹ́ Bọ́ba Jíròrò ní bàjẹ́ láṣẹ bá mi Èdùmàrè. Eégún ra mọ́tò, mo kí ẹ ń bẹ̀. Ìlàdó àmà sùn bọ̀rọ̀, ẹ kú àfìdíbalẹ̀ ń bẹ̀. Baálé baálé ọkọ̀ ìlú, ọmọ ológùdù wẹ́gbẹ́ lórí ilé Agége, baálé ewédà ìró, ẹ kú àfìdíbalẹ̀ ń bẹ̀.
Lébè.
Àrọ́bàdádé lẹ́rí tó ti gbé ẹsẹ̀ bọ́ta yìí, olórí eégún tìlú Dọ̀pẹ̀mú. Àrọ́bàdádé ló jáde láti igbó ìgbàlẹ̀ yìí tí atọ́kù tó wà ní iwájú ẹ̀. Ẹ rí i pé ó yọ yẹ̀mẹ̀yẹ̀mẹ̀ ni. Adé orí Arọ́badádé ló dàbí adé àrè tí wọ́n máa ń lò nílé Ifẹ̀ yìí, tí ṣe pé ẹ̀ẹ̀kan ṣo lọ́dún ló máa ń jáde. Òun ò kàn ga tó adé àrè ni. Ẹ̀rí òun ló ń kọ ẹsẹ̀ ní gbogbo ojúbọ ibi tó tọ́ àti tó yẹ ẹ pé ká lọ rí, ká bọ̀ rí, ká má fọdún eléyìí ṣàṣemọ, ká ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Arọ́badádé lẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan tó ń jò yìí. Alágbà bàbá Mariwo mílẹ̀ abatòṣà tìlú Dọ̀pẹ̀mú, àwọn lẹ́rí tí wọ́n wà wájú yìí. Bẹ́ẹ̀ ni atọ́kùnmokùn ó lé òṣùrìyàn lókun ń dùn nígbàlẹ̀ ìgbà tí ìṣùràn ọ̀jẹ̀ kílẹ̀ ó fokùn sí ńlápá sí ẹni ara kan tí ń jíjú awo. Bẹ́ẹ̀ ni àgbàgbé ọlọ́pọ̀dà mọ́yánlá ọmọ ẹranko yáyò, gbogbo olóyè ọ̀jẹ̀ tìlú Dọ̀pẹ̀mú àkí gbogbo yín o. Akéwì ọ̀jẹ̀ alápínní àrípẹ̀kun awo òpè làákànlú ọmọdàbí olúwo, gbogbo olóyè ọkùnrin àkí gbogbo yín, ẹ kú ọdún. Bẹ́ẹ̀ la kí gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ lóbìnrin látòrí ìyá àgọ́ òbí dúdú, gbogbo ọmọ olóyè bí pupa, ìyámọ̀dẹ̀, òpè obìnrin, ẹlẹ́ṣọ̀ọ́, ọlọ́hàn àti gbogbo olóyè ọ̀jẹ̀ obìnrin pápátá, gbogbo yín pápátá la kí ẹ kú ọdún, ẹ kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún. Àrọ́bàdádé òun lẹ́rí tó sì kọ́kọ́ ń kọsẹ̀ ní gbogbo ojúbọ tó tọ́ àti tó yẹ láti júbà akọ́dá, júbà ṣẹ̀dá, ìbà bàbá, ìbà yèyé, ìbò olúwo, ìbò jùmọ̀nà tí ń kọ́mọ nífà ojú àlá.
Arọ́badádé òun lẹ́rí tó ń jó ijó lóríṣiríṣi yìí, tí àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tí wọ́n ń kọ orin lóríṣiríṣi tí bàtà wa ń ró. Ẹ jẹ́ ká máa gbádùn rẹ̀ bọ̀ níwájú àwọn lọ́balọ́ba, àwọn lóyè lóyè, àwọn baálẹ̀ baálẹ̀, àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn àti gbogbo àwọn ẹgbẹ́ ẹgbẹ́ tó wá bá wọn ṣọdún eégún nílùú Dọ̀pẹ̀mú. Bàbá wa kábíyèsí Aláyége ti orílẹ̀ Agége, Ọba Akeem Àgbédèyí, àwọn lẹ́rí tí wọ́n ń fún Arọ́badádé ní owó yìí. Àwọn ẹlẹ́wọ̀n wà ń kalẹ̀ tí wọ́n ń fún eégún, olórí eégún ti ìlú Dọ̀pẹ̀mú ni wọ́n ń fún lówó lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ la kí kábíyèsí ọba wa ti ìlú Ẹgbẹ́dá, Ẹlẹ́gbẹ́dá, àkí ẹ̀yin náà, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ àtàwọn èèyàn ńláńlá, gbogbo yín àkí yín. Ẹ̀ ń wo àwọn ìyá àgbà ọ̀jẹ̀ bí wọ́n ṣe tò lọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí gbogbo wọn ń dá orin, tí wọ́n ń kọ orin, tí wọ́n sì ń jó. Àrọ́bàdádé lẹ́rí tó ń jó ijó lóríṣiríṣi yìí, ijó ayọ̀, ijó ìdùnnú, kò ní bàjẹ́. Ọdún eégún ti ìlú Dọ̀pẹ̀mú òun là ń wò lọ́wọ́lọ́wọ́. Olórí eégún lẹ́rí tó ń ṣeré lọ́wọ́ yìí tí wọ́n ń kọ orin. Ẹ má gbàgbé, ẹ máa lọ sí orí YouTube, ẹ máa tẹ Lutas TVC, kẹ máa download, kẹ máa like, kẹ máa share gbogbo fídíò wa. Ẹ subscribe sórí ẹ. Gbogbo fídíò wa tá à ń gbé jáde láti iléeṣẹ́ wa níbí Lutas Film Record International, ẹ máa gbádùn ẹ̀ dáadáa, kò ní bàjẹ́. Àrọ́bàdádé lẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ ra ijó yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá.
Àwọn eégún alágbádá, eégún onídán, àwọn lẹ́rí tí àwọn náà tí wọ́n ti ń dé yìí, tá a ti fi dá orúkọ wọn, a ti fi àwòrán wọn hàn yín ní ẹ̀gbẹ́ ògiri lẹ́ẹ̀kan, àti dárúkọ gbogbo wọn ní kọ̀ọ̀kan, ẹ̀mọ̀kan máa ń jọra wọn jù.
Ọ̀tà wọ́n wà ní wọ́n bẹ́ẹ̀ lókè ọ̀sà, Ọ̀jọ́ wà ní òkè ọ̀sà wà ní Ìlógbò wà ní.
Ọ̀yá o! Ọ̀yá o! Ọ̀yá o!
Alábìnrin gbogbo olúwọ̀fẹ̀ mú ẹ̀yìn dà àrẹ ọ̀jọ́ aláwọ̀.
Akí olóyè Tajudeen Múìlí Ọ̀sìn Ọ̀jẹ̀ ti ìlú Ọ̀rẹ́gùn, tí wọ́n tún jẹ́ ààrẹ Àwórì United, ẹgbẹ́ Àwórì United. Akínyàn, ẹ̀kú àdúró ti gbogbo ọ̀jẹ̀ tìlú Dọ̀pẹ̀mú. Àṣeyè láàmà ṣe lógo láṣẹ ọba mi Èdùmàrè. Àkí olóyè aṣíwájú ọ̀jẹ̀ àjẹ́ ọmọ ọ̀kàrà ní ìlọjẹ̀, ọmọ wọ̀wọ̀ bí àdó, òun lẹ́rí tóun náà tó dúró ti Arọ́badádé, tó dúró ti gbágbágbá yìí. Bẹ́ẹ̀ ni ọlọ́pọ̀dà ti ìlú orílẹ̀ Agége, baálé baálé ọkọ̀ ìlú, àwọn náà wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ baálẹ̀ ti Akin Ògún.
Olókìkí ọ̀rọ̀ abọ́lá rẹ̀ ní ọjọ́ òun àtọlọ́kọ̀dà orílẹ̀ ayé ló wọ́n mú kọ́ńtà àbáwọ̀ àrọ́bàdàdà àtọlọ́kọ̀dà orílẹ̀ ayé ló wọ́n mú kọ́ńtà lọ́wọ́, wọ́n máa mú kọ́ńtà, wọ́n mú kọ́ńtà, wọ́n mú kọ́ńtà.
Ẹ̀rí bí Arọ́badádé bó ṣe ń gbárùkù rẹ́kẹ̀, ẹ̀rí bó ṣe ń gbárùkù rẹ́kẹ̀ tó ń gbàbọ̀n bọ́̀hún eégún ńlá tó tóbi tá à yídó fún ni, ó ń jó gidi dáadáa, ó ń jó. Àwọn eégún alágbádá, àwọn náà lẹ́rí tí àwọn náà tí wọ́n ti ń fi ẹsẹ̀ rájò yìí. Ẹ̀yẹ́ bàmá rèdí ẹ̀yà agbórí igi dákọ ọ̀bùnlọ́yọ́ ti wá aṣọ ògùn láyà, ẹ̀yẹ́ pẹ́ lóde à ń bẹ́ yẹ wí, ẹyẹ òṣè, ẹyẹ òrò, ẹyẹ òfẹ́ kí tẹgbẹ́ ó bàjẹ́, ẹ̀yẹ́ bà òun ni ẹ̀ ń wò yìí.
Ajógbẹ̀rú o.
Bẹ́ẹ̀ ni ajógbẹ̀rú màjógbẹ̀kọ, ẹrú ní sin ẹ̀kọ́ kì í sìyàn, gbogbo wọn wọ́n ti dàpọ̀ mọ́ra wọn, gbogbo ẹ̀ wọ́n sákàn ń jó ṣá, kò ní bàjẹ́. Owó là ń kẹ́, ọmọ là ń gẹ̀, owó là ń kẹ́, òun ni ẹ̀ ń wò yìí. Ọ̀kàrà ní ìlọjẹ̀ ọ̀yà lẹ̀ ń wò yìí, ọ̀yà tinúkẹ́, ọ̀yà ṣe gbéke lórí ẹṣin, àrẹ̀mọbìnrin àbìdí gbòdògbòdò èjì ìlẹ̀kẹ̀, ẹ̀wẹ̀ ń bẹ̀wẹ̀ jà nílé ọ̀yà tinúkẹ́, gbogbo aṣọ ló ń ṣe sígbà oró mi. Àwọn olóyè ọ̀jẹ̀ tìlú Dọ̀pẹ̀mú ni ẹ̀ ń wò tí wọ́n ń bọ̀ yìí. Aṣíwájú ọ̀jẹ̀ Kàsímù ọmọ ìyá àjẹ́, ẹ kú ọdún o. Ìyámọ̀dẹ̀ tìlú Dọ̀pẹ̀mú, ìyálóde ti Dọ̀pẹ̀mú, àwọn lẹ̀ ń wò tí wọ́n jókòó yìí. Tẹ́ bá ti rí àwọn olóyè tìlú Dọ̀pẹ̀mú, àwọn olóyè obìnrin, ẹ̀ ti rí fìlà lórí wọn.
Wọ́n ní tó gbà lọ́hùn.
Ológbòjò bàbá eégún, akínyìn, ẹkú àfìdíbalẹ̀ ń bẹ̀ o.
Ká máa bára wa ṣeré, ọba.
Akí kábíyèsí Ẹlẹ́gbẹ́dá, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Aláyélúwà Ọba Ahmed Oore ló pé Ẹlẹ́gbẹ́dá tìlú Ẹgbẹ́dá. Bákan náà ni a kí Olú Ayége, bẹ́ẹ̀ la kí Aláyége náà, bàbá wa Akeem Àgbédè yìí, ẹ̀kú àdúrótì. Ẹlẹ́gbẹ́dá lẹ́rí tó ná owó fún ààrẹ Dọ̀pẹ̀mú yìí. Wọ́n fi ń kí ààrẹ pé wọ́n kú ọdún, wọ́n kú yèdún. Náwó náwó náà ní baálẹ̀, náwó náwó náà ní ààrẹ Taofik Ọ̀gábí akínyìn. Àwọn eégún lẹ́rí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń lọ́jọ́ ní ọ̀dọ̀ ọmọ Ayélára yìí. Akí olóyè Taofik Ọ̀gábí, ààrẹ ọ̀jẹ̀ tìlú Dọ̀pẹ̀mú, baálẹ̀ ti Ìdí Mọ́ngòrò, akínyìn, ẹkú náwó. Bẹ́ẹ̀ la kí gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ wá pátá, gbogbo àwọn olóyè obìnrin wá pátá ní ààrẹ ni wọ́n ná owó fún. Owó ẹ̀yọ̀ ní súyín náà, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí o. Ààrẹ, ẹ̀náwó ẹ̀nára ọdọọdún làwọn máa rí yín, àṣírí yín á máa bò, owó ò ní tán lápò yín, kì í tán lápò bò wá láṣẹ ọba mi Èdùmàrè. Láti iléeṣẹ́ wa ń bí la ti ń ṣe àdúrà ìwúre yìí fún yín. Owó yín á máa pọ̀ sí ni, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ewé á máa jẹ́, egbò á máa rò, tẹ́ bá já dúndún á máa dún, tẹ́ bá já tẹ̀tẹ̀ á máa tẹ̀, ewé alájíǹde yín kò ní sunkún láṣẹ ọba mi Èdùmàrè. Àwọn eégún alágbádá lẹ́ni tí wọ́n ti ń jó yìí, bẹ́ẹ̀ làwọn ìyá àgbọ̀jẹ̀ náà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jó. Gbogbo àwọn olóyè àtàwọn ọba àtàwọn olóyè ńlá ńlá tí wọ́n wà ń kalẹ̀, ẹ jẹ́ ká máa lọ gbádùn gbogbo ẹ̀ lọ lágbo ọmọ Ayélára, kí gbogbo ẹ̀ kó máa dùn, kò ní bàjẹ́ o. Àní fọdún eléyìí ṣàṣemọ́. Ìpàdé ó di ijọ́ ọ̀ta ká tó tún pàdé, kò ní bàjẹ́.
Ààrẹ ọ̀jẹ̀ gbogbo ìdí mọ́tò pátápátá.